Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì, Aláàfin Ìṣẹ̀mbáyé. Nǹkan tèmi máa ń ṣe lórí social media òun ni pé mo máa ń pe àwọn ọmọ Yorùbá ṣàkíyèsí pé àwọn nǹkan tiwantiwa, ẹ má jẹ́ kó sọnù mọ́ wa lọ́wọ́. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà wa, a rí pé àwọn òyìnbó wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká máa wòran kó wá jẹ́ pé gbogbo ẹ̀ ní òyìnbó máa gbà tán. Èròǹgbà òyìnbó òun ni pé tó bá tó àsìkò kan, àwọn ọmọ Yorùbá a máa travel wá sí ìlú òyìnbó láti wá kọ́ èdè Yorùbá. Èròǹgbà wọn nìyẹn. Ṣùgbọ́n nípa ìgbìyànjú tiwa náà kò ní ṣe é ṣe. Òyìnbó ò ní gba àṣà wa mọ́ wa lọ́wọ́ tán. A ní máa lọ kọ́ èdè wa lọ́dọ̀ àwọn òyìnbó lágbára lọ́wọ́ Olódùmarè. Èyí ló mú wa dá ẹgbẹ́ kan sílẹ̀. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture, AATC, ẹgbẹ́ tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ìwọ náà lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí lónìí, kí ìwọ náà wá bá wa máa gbé àṣà Yorùbá lárugẹ. Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ. Kò sọ pé kí èèyàn má ṣe ẹ̀sìn Christian, kò sọ pé kí èèyàn má ṣe ẹ̀sìn Muslim. Àṣà Yorùbá òun là ń sọ̀rọ̀ lé lórí. Àwọn fídíò tí máa ń ṣe, mò ń ṣe láti lè fi polówó ẹgbẹ́ AATC náà ni. Ẹgbẹ́ ta register lọ́dọ̀ ìjọba àpapọ̀ òun lẹgbẹ́ yìí. Kì í ṣe ẹgbẹ́ abẹ́lé, kì í ṣe ẹgbẹ́ tí ò bófin ìjọba mu, kì í ṣe ẹgbẹ́ òkùnkùn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹgbẹ́ awo, kì í ṣe ẹgbẹ́ ìmùlẹ̀. Ìwọ náà o lè darapọ̀ mọ́ wa lónìí ká jọ máa gbé àṣà Yorùbá lárugẹ. Tí bá wá ń sọ̀rọ̀ ẹgbẹ́ yìí, èmi máa ń kọ́ wa ní àwọn nǹkan kan táwọn baba ńlá wa tó ń lò bóyá bí 400, 500 years ago, tọ́lọ́run sì ní kó máa jẹ́ bẹ́ẹ̀ kó tó di pé òyìnbó gbé ọ̀làjú ẹ̀sìn dé. Ní tí mo wá fẹ́ kọ́ wa lónìí, aṣínà ni, àtúndè ni. Tó bá di pé nǹkan bá dajúrú fún yàn, pàápàá jùlọ èèyàn tó bá ṣe pé òwú aláǹtakùn ó ń kọ́ lójú, ẹni kó bá mi try àṣírí. Báwo la ṣe ń ṣe é? Ó rọrùn láti ṣe. Tá bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká wá ewé ẹyin olóbe. Ewé yìí náà la máa ń pè ní ewé olóbisówó. Àwọn kan a máa pè ní ewé small leaf. Ewé yìí nìkan náà ni. Tá bá ti rí ewé small leaf, ẹ jẹ́ ká gún mọ́ ọṣẹ. Tá bá ti gún ewé small leaf mọ́ ọṣẹ, á wá pín ọṣẹ yìí, á pín sí ọ̀nà mẹ́ta. Tá bá ti pín ọṣẹ yìí sí ọ̀nà mẹ́ta, ọ̀nà àkọ́kọ́ tá bá fẹ́ fi wẹ̀, alẹ́ la máa wẹ̀. Omi tá bá fẹ́ fi wẹ̀, á mú ewé ewúro, ewé làpálàpá funfun, á wá gbo méjèèjì, á gbo sínú omi tá fẹ́ fi wẹ̀. Á wá ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ 3. Tá bá ti gbo omi yìí, á fi wẹ̀ ìwẹ̀ ọjọ́ kan. Tó bá tún di ọjọ́ kejì, á tún gbo ewé yìí, ewé làpálàpá funfun àti ewé ewúro, á tún gbo sínú ewé ọjọ́ kejì. Bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe ọjọ́ kẹta náà pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọ̀nà máa là. Bẹ́ẹ̀ sì ni òwú aláǹtakùn tó ń kọ́yàn lójú, ẹ rí pé kò ní kọ́yàn lójú mọ́. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ tí mò ń sọ yìí, kàn sí mi lórí WhatsApp number mi, 08028565188.